Wọn ọ̀sẹ̀ nìkan kan rí ẹnìkan ọ̀rẹ́jọ bàbá wa Kamaludin fi sùn rí láyé tòun ti bẹ́ẹ̀ a sì wálẹ̀ súkẹ́súkẹ́ àná bàbá wa sílẹ̀ ilẹ̀ ní ẹgbẹ́ wa oúnjẹ mi ni.
وما جعلنا لبشر من قبلك الخلد.
Àbọ̀ ẹnìkan ní kú rárá lọ yíwà rẹ padà ìwé ẹ̀dá tó ń bẹ láàrin. Ọ̀dà kọ̀ọ̀rọ̀ kú. Ásíìdì nàwọ̀tá ẹ̀ mọ̀ tara yín. Wọ́n fẹ́ jáde lọ sáìtì ẹ wá lọ mọ ásíìdì yìí kú gbogbo ara pé àtúnlọ́rẹ́ nínú o ẹ̀yin ya ásíìdì nàwọ̀tá o. Àti sin lọ bá dàní ṣe sáré ásíìdì ní nàwọ̀tá. Ìbọn tí nàwọ̀tá ọ̀ràn ìbọn àwọn sójà kí lọ́kàn wọn. Láàkà yẹn sanka sí báyìí kí lọ́kàn ìbọn sójà pẹ̀lú àsanka sí báyìí. Wọ́n ń gbé bọ̀dé àbá àwọn ní ẹ̀ńgá kékeré tó awé kàmọ́rí àwọn sójà ní go back wọ́n ní kò sí tọ́jọ́ bẹ́ẹ̀. Sójà ní àṣẹ go back àní ò sí tọ́jọ́ bẹ́ẹ̀. Pátá tí wọ́n yìnbọn ó sì pín sí méjì. Àṣẹ oògùn ọ̀rọ̀ kú.
وما جعلنا لبشر من قبلك الخلد أفإن مت فهم الخالدون.
Ẹ dẹ́kun alágbára ayé ààbò yìí ní kú sí ọ̀yìn. Olú sí ọ̀yìn.
Allah.
Aláṣẹ ayé ààbò yìí ní kú sí ọ̀yìn. Àmẹ́yìn àfa ẹ̀yìn làfúnláyé àìtún fún yín lọ́rùn.
Allahu akbar.
Torí pé ẹ̀ ní sẹ́kàn ẹ̀yin lẹ bí Ọlọ́run lórí lẹ́lẹ̀. Ẹ̀yin ní alùlọ́ fil ardi.
Allah.
Ẹni bá níbò tẹ̀yìn àfa ó ti kú ègbé sí. Ẹ̀yin àfa ẹni bá kọ́ yẹn yín kéré ó ti kú pẹ́. Ẹni bá ní kí lẹ́ ṣe ẹ́ sì ṣe fún ni Ọlọ́run náà lẹ́ẹ̀bẹ̀ sí lọ́nà bẹ́ẹ̀ ó ní kí lẹ́ ṣe Ọlọ́run Ọlọ́run àti lẹ́ẹ̀ fi lẹ̀ ń jẹ́ ọmọ ajó láì ríru. Ẹ kàn sàyẹ́ ní pé ẹ̀ kàn jó lórí títì báyìí wọ́n á pé ah ta ní lùlù fáwọn àbábẹ́jì wọn á ní kò sí ó ti fẹ́ nu kọ.
وما جعلنا لبشر من قبلك الخلد أفإن مت فهم الخالدون.
Ẹnìkan ní aláàjì wọn ní nà ó wọ́n ní tẹ̀ bá ń ṣe wáṣẹ àwọn èèyàn máa rẹ́rìn. Mo ní yẹ́sì kí wọ́n rẹ́rìn. Mo ní kálukú pẹ̀lú òṣùlùbù tiẹ̀ ní òṣùlùbù tèmi nìyẹn látàrí ẹ̀rín òní ti máa kí o tọ́bọ̀ wọn láwọn olùgbà tí ń bá lọ tẹ́kọ̀ọ́ tó wà pé ah wàdá yọ̀rọ̀ gidi àbáyé tó àkàn rẹ́rìn èmi ti lọ tán dé kí wọ́n rẹ́rìn mọ́nà èmi wá fẹ́ kí wọ́n rẹ́rìn sí àyè máa sunkún ni èmi mu ni ná kí lọ́kàn mi mọ̀mọ́ yìí tẹ̀mí lọ́tọ̀ sínú méjèèjì ni. Ìyẹn wọ̀ ná kí n tèmi má ta tẹ́tẹ́ mọ́ Ọlọ́run ní tó o bá ta ayé rí òní da ntí ń wí nù àmọ́ pé ọ̀wọ̀ ná ó lè di lọ́la olòṣì ní ọ̀lọ́ yí padà bóró ní ọba dàfà alásàlátù ní ọba lọ dákẹ́ síbẹ̀.
Allah.
Ní ọba lọ́dọ̀ Ọlọ́run dé lábàdé wájú Ọlọ́run ló wà máa wúra báyìí. Ẹlòmíì kan bẹ́ẹ̀ sọ èkó wájú Ọlọ́run pé à. Bẹ́ẹ̀ bá wá ní Buhari ṣe wá sí àwọn èèyàn rẹ́rìn mẹ́ máa wò pé dààmú ni látara ẹ̀rín ibi èmi gbé tèmi gbànú kálukú ló ní asáàrù tiẹ̀ asáàrù tèmi ni wọ́n lè máa ṣe wá sí kí wọ́n máa sunkún omi ń bẹ lójú wọn ni. Tí ẹnu kò sí tọkàn Buhari Musa ìbọn Ọlọ́run ti rán èmi ní jẹ́ tèmi èmi kí mo sì ṣe ra mi báyìí Ọlọ́run ni.
Allah.
Ọlọ́run ni.
Sati.
Yẹ́fọ́ alùmọ̀yẹ̀ṣà àyà alámọ̀mọ́ rájìbí dúró wà wà bí ma tààtì bí kábírú kí lọ́wọ́ ọmọ kò sí jẹ́ ọmọ. Torí náà ẹ̀yà bọ̀lá tí máa jà ná.
وما جعلنا لبشر.
Ó ṣe ń dúró báwọn. A ìwà nẹ́bì a ṣe fún ẹ̀dá kan kọjá bara.
من قبلك الخلد.
Ṣáájú ìwà nẹ́bì pé ń tọ̀ wọ́n mọ̀ bẹ́ẹ̀ lọ gbére.
أفإن مت.
Ìwà nẹ́bì bọ́ bá tiẹ̀ wá kú.
فهم الخالدون.
Àwọn tí ń ṣe yẹ̀yẹ́ wọ̀nyí ṣé wọ́n máa wá bẹ lọ gbére ni.
كل نفس ذائقة الموت.
Bàbá wa sí bẹ́lẹ́ mọ̀rọ̀ àṣekúlù nafsin dá ìkátùlẹ̀ mọ́tì. Gbogbo wa tá à ń bẹ láyé la tọ́ ikú o.
Bẹ́ẹ̀ni.
A tọ́ ikú o. Ọba yẹ pé tó oògùn náà níjẹ́ yẹn okú ni olóòlùbàdàn Kò yẹ kó kù torí wọ́n ní wọ́n ní oògùn wọ́n ló sì nígbà kọ̀ọ̀kan tó bá náà sí yẹn báyìí. Ọlọ́run ikú rẹ̀ kò rí gbà kan náà sí àṣẹ ẹ̀ lóògùn.
Kullu nafsin sa'iqatul mauti.
Onígunnu tó kú eré yín ọ̀dà àṣẹ ní kankan àṣẹ ń tẹ̀ wá pẹ̀lú kí kẹtẹ tẹ lọ gbé gangan tán kí masquerade àṣẹ ń tẹ̀ wá ni. Ikú dé ibi ìgúnnu lọ́kà orígùnnu mọ́ àfi wì.
Kullu nafsin sa'iqatul mauti.
Eléégún àṣẹ ní kankan àṣẹ jìbìtì lẹ̀ ń lù. Wọ́n tó rárá ọ̀run ni ọ́, o sì wá dà wàrà yìí mọ̀. Ọ̀làrọ̀ ọ̀run ni ọ́, ọwọ́ dà wàrà yìí mọ̀, ẹ̀wọ̀n jìbìtì ẹ̀dá wá ní Làmídì. Àṣà àmánú ọ̀yẹ́ kí Làmídì ọ̀ pé mo rò pé ní yín dàrú. Ṣé lára ọ̀run ni ẹ ṣe mọ̀ pé Làmídì ní jẹ́? Àṣẹ olè nìyí.
Kullu nafsin sa'iqatul mauti.
Ẹ̀yẹ́ mọ̀lá àti alágbàlá gbogbo ntọ́lọ́wọ́n bá dá pátápátá gbogbo alájọ tọ́ ikú o.
Allah.
Dókítà bá wò wá tá tí wọ́n tẹ̀ wá látọ́ ṣe gbogbo ẹ̀ tán la ìlà yọ wá yọ glove àbí kílẹ̀ gbé kí tẹ́ fi bọ́wọ́ glove yọ wá yọ yọ sọ yìí wọ́n á mú ọṣẹ yóò tún wá fọ ọwọ́. Ìjọ dókítà fẹ́ kú ẹni kí lọ́gbà dókítà kánsá.
Kullu nafsin sa'iqatul mauti.
Bàbá tí ń wo wèrè ṣèbó lóògùn ẹ̀yin tẹ́ ń wo wèrè láyé ń wò bu yín mo fi sọ̀rọ̀ Ọlọ́run ni. Bàbá tí ń wo wèrè ṣèbó lóògùn ní fi sọ pé ọ̀yà jókòó bẹ́ẹ̀ wèrè tí ọ̀gbádùn sì jókòó lóòótọ́. Ìjọ bàbá wèrè fẹ́ kú wèrè ó ní ó jókòó wèrè jókòó àdá tí bàbá múlẹ̀ látoko tẹ gé àgbò wá bàbá fi lélẹ̀ wèrè ń wo àdá bàbá ológun ń bu àgbò lọ́wọ́ bàbá ń tẹ́lẹ̀ ní wèrè pé ọ̀yà mú tàárọ̀ yìí àdá ń bẹ lẹ́yìn wèrè mú gẹ́gẹ́ tán bàbá níjẹ́ ń gbàgbó sẹ́yìn ó pín èrì bàbá níbẹ̀ bàbá wo wèrè àṣẹ lóògùn.
Kullu nafsin sa'iqatul mauti.
Alẹ́ ikú kò sẹ́ni tí ń mojú lọ.
Wa nabluukum.
Ebi ikú kò sẹ́ni tí ń sin ní ọ.
Kullu nafsin sa'iqatul mauti.
Wọ́n bá ti pé tagbára ní kò yẹ káwọn sáwùlà ò kú rárá. Jésù tí ò ní gẹ̀. Kí ni ń pàṣẹ? Pàdé ikú bisikíìtì ní sáwùlà ó gbé dání. Yóò sì mọ yìí. Tòun ti bẹ́ẹ̀ ikú àlìmọ́tù ó mú sáwùlà lọ wẹ́rẹ́ ìpájà nípájà máa ń jẹ́ dùn ní wọn ò mọ̀ yí padà.
Kullu nafsin sa'iqatul mauti.
Òpin èèyàn burú nínú akọrin ọ̀kan ní Fẹlá. Gbogbo orin tó kọ ní wúlò fáyé lónìí. Ah, ikú o, ọ̀kàrẹ̀ ikú. Gbogbo orin tó kọ ní wúlò fáyé lónìí. Gbogbo ẹsẹ̀ wa ń jáde wá sáyé. Nínú olórin tó ní ẹ̀ ń wúlò láyé. Ń gbọ́ ẹ̀yin olórin ń gbọ́ ẹ̀kọ́ni tí ọ̀dá o. Àmọ́ ń gbẹ wá sí mi gbọ́ tẹ́yìn fáǹsì wọn lọ pé Buhari lẹ̀ mú orin kọ. Àmọ́ nínú olórin tó kọrin tí ń wúlò fáyé lónìí ọ̀kan ní Fẹlá. Njọ́ tí ń kọ́ ní kọ́kọ́ kọ́ kalẹ̀ ní kètí ìṣẹ́jọ́ náà ọ̀yẹ́sẹ̀ wá ń ṣiṣẹ́ lónìí suffering and smiling. Nàìjíríà gan ni suffering and smiling nísìnyí. Tòun ta ìṣínà àtàtọ́ sí wọra wà pẹ̀lú eyín. Àríwọ̀ ẹ sì ń sanwó ná. Ẹ wo suffering. Èèyàn bí 100 ọkọ̀ dáńgó àtúnláàpù ẹ̀rí suffering and smiling.
Kullu nafsin sa'iqatul mauti.
Àsanwó mítà, àsanwó prepaid meter. Ẹ wo iye ọdún tá a ti rán àárí prepaid. Èyí tá a tún fi kọ́lé ẹ̀rí láì ní pákó sọ́ọ̀mẹ́lì nílé rárá. Inú ilé mi 20,000 láì lagi. Inú ilé mi 30,000 láì fọ́ òkúta ẹ̀rí sọ́fúnrí àn.
Kullu nafsin sa'iqatul mauti.
Bá a ti ń bá bọ̀ ni tòun ti bí aláti amóni kọ tó náà tó burú tó náà nu olórin tí ọ̀sẹ́ ni wọ́n kọ́ ju ìyá ẹ̀ tara tójú wíńdò. Àwọn ọkùnrin Ọlọ́run lẹ́yìn Ọlọ́run àwọn sójà lọ́kàn lórílẹ̀‐èdè yìí lẹ́yìn Ọlọ́run sójà lọ́kàn.
Wàláhì bá ti wá sí lọ́wọ́ yìí. Ẹ mọ̀ pé àwọn àfa àmọ́ eré sá. Tí sójà márùn bá wọ̀ yàrá pé yes, wetin una dey do here? Kọ́dà èmi gan tẹ́ ẹ pé nǹkan máa bí ìmáàmù pé sọ́nà ń bẹ níyì. Torí tí wọ́n bá pààyàn àpagbé ni. Àpagbé ẹ kàn gbọ́ pé unknown soldier, unknown soldier, sọ àwọn ọmọ sójà kan sáà ni ọ̀tán. Torí náà ikú ìbùn ẹnì kankan gbogbo ilẹ̀kùn. Òkú ní sunkún òkú, òkú ní gbẹ́ sáré òkú, òkú ní rẹ́ sọ òkú, òkú ní wẹ òkú. La ilaha illallah.
Muhammad Rasulullah.
Gbogbo wa ta jókòó yìí òkú ni wa. Àṣé òkú ní gbẹ́ sáré òkú. Àwọn kan bẹ́ẹ̀ bí adúró sí yìí nísìn, àbí lágbègbè yìí, àbí bí àwà yìí gan, tó ti pé lónìí lòun ọ̀rọ̀ ayé mọ, kò ní lọ́la, kò ní rí ọ̀la. Òun náà bẹ́ẹ̀ bí kan nísìn. Ó lè ṣe mí, ó lè ṣe wọ. So kí ni wọ́n bẹ lára yìí tẹ́ ẹ di ma? Ẹ̀yin tẹ́ ẹ kírun, ẹ̀yin lẹ ṣòfò jù láyé. Ẹ̀yin tẹ́ ẹ máa jẹ́ mùsùlùmí tẹ́ ẹ tí ò dáa. Kí ni tó wá sí inú ayé? Ẹ sinmi ni. Ó sì ní fáàrí fún ní kábílà à ń ta ẹ mọ̀ mí kẹ́ tó sinmi òkè gbọ́ ká kiri má lè ọmọ sinmi. Ọ kọ́kọ́ mọ̀ mí. Èyí tí bóòlù ti mọ̀ mí kété gbọ́ àwọn bóòlù mi Ọlọ́run ti rí kọ́. Àwọn àfa ń bẹ́lẹ̀ lọ́ọ́ bá wọn. Bóòlù àti sẹ́lọ̀lá. Bóòlù àti wẹ̀ jẹ́nẹ́bà. Jẹ́nẹ́bà ń bẹ lára ẹlòmíì ó sì lóun gbá rẹ̀. Ẹlòmíì ẹ̀jẹ̀ bímọ kọ̀wẹ́ ó sì lóun gbá rẹ̀. Ọlọ́run ló mọ iye ẹ̀jẹ̀ bímọ tí ń bẹ lára obìnrin míì tí ó wẹ̀ tọkàn tún dé bákan ó sì ti bímọ bíi mẹ́sàn-án. Ẹ wá wàwẹ̀ ọdún 9 tó o sì ní ó sì lóun gbá rẹ̀. Àwọn àfáà sì ń bẹ láyé àtijọ́ kásámù ni ó sì ní. Àwọn àfáà sì ń bẹ láyé òbéèrè yìí ń. Àmọ́ ọmọ bó ti lè sọkọ rẹ dígbẹ̀wù dání. Ẹsẹ̀ rẹ káde kọ́ sọkọ rẹ dígbẹ̀wù dání. A ní gbogbo tó bá béèrè àbá bí bàbá sẹ̀rí ẹ̀ bá rí mi kọ́dà kò ní dẹ́nìkan lóhùn nù fámìlì ẹ̀. Ẹ̀ òbí ọba sẹ́dẹ̀ àmọ́ ọmọ Ọlọ́hun sìn débẹ̀ wọn. Ẹlòmíì ọkọ tiẹ̀ tiẹ̀ sàgbákò lọ́wọ́ tiẹ̀ bọ́kọ bá lọ ọ̀ta nǹkan kan ò ní ṣe. Bí wọ́n fọwọ́ gbà lérí gbà lérí nǹkan kan ò ní ṣe. Ìyàwó ti bá a débẹ̀. Bí báyìí ti ń dẹ́nu ọ̀nà wọn tó wọlé báyìí dé kìnìún omi kan lè ní pé mo dé. Ẹ̀dá ọmọ ìjìyà wọn ju Ọlọ́run o. Ìbàdàn gbà kú láyé.
Àbábá Muhammadu, àbábá Muhammada, ọ̀kẹ́ mi pẹ̀lẹ́ gbàjẹ́, àwa ò bá kàlàyé mọ́. Tàórẹ́tà ti Musa, Injila ti Isa, Sábúrà tu Dáúdà, Al-Qur'ani bọ̀sẹ̀lá.
Ìbáṣepọ̀ àkúláyé àbábá wọn ni àmọ́ à ń kú sábà pa ń kú kò yá bá wọn. Báwọn kan ò ti ní bá wa náà. Àwa náà báwọn kan, àwọn kan ò ní bá wa náà láyé rárá. Láyìlá wọ́n mọ̀ gbọ́rọ̀ yìí ni. À ń gbọ́rọ̀ iṣẹ́ Ibrahim Niasse nísìnyí.
Radiyallahu ta'ala anhu.
À ń gbọ́rọ̀ iṣẹ́ Abdulkadir nísìnyí. Ẹ tó ń bọ̀ wọ́n mọ̀ gbọ́ tàn tiwa náà. Àwa náà ti lọ tipẹ́. Alhaji Latif Alágbàlá òun náà ti jọyìn ọkọ̀ báyìí. Òun náà ti wà nínú àwọn tá a rí mọ́. Ìwọ́n tó wá wáyé lónìí. Dákun wá ronú wúra rẹ wo bí tó dúró sí àtẹ̀jọ́ tó pé ó níjọ́ kan ẹkún tèmi náà ń bọ̀ wọ́n sunkún lẹ́yìn mi. Ẹ bá ní kí lórí gbọ́n wá sí Buhari lónìí ọlá àfààní. Káàró owó pé níjọ́ kan wọ́n sunkún tiwa náà lẹ́yìn wa ó tó wá sí. Ọlọ́jẹ́.
واعمل لنفسك.
Níbi àti lọ́nu ṣiṣẹ́ dáadáa fúnra rẹ̀.
قبل نزول الموت.
Ṣáájú kíkó tó dé bọ̀ bó ti wá dé bàdà àti alágbàdá bàbá yìí.
فأينما تكونوا يدرككم الموت.
Ibi yóò wẹlé lọ, ibi yóò wẹlé wà, ikú ọ̀pàdé yín bẹ̀.
ولو كنتم في بروج مشيدة.
Kọ́dà tó bá ti kó olówó ni kọ́ wa ni wọ́n bọ̀ ọkọ́ sóró ẹ̀ mọ̀ tán pè sóró irú máàsì àwọn MTN kò ṣerú ẹ̀ kọ́ wá jẹ́ nǹkan bíi 500 feet sílẹ̀ lẹ̀ máa wá lọ gbé òkè ẹ̀ kọ́ lọ sáfúkú.
فإن الدنيا.
Ikú bẹ̀ wọ́n ló jẹ ìyá pé ọlọ́jẹ̀. Ọlọ́run ọkàn ọ̀rọ̀ pé kìnìún yìí ó sì ń di ọmọ àbọ̀ báyìí kó tó délẹ̀ lè yẹ ti.
Kò síbi o lè sá lọ pàdé kú.
فإن الدنيا ليست بدار الإقامة.
Èyí ṣe kí ló jẹ́ ṣe wá ní òwú yín nípa ayé ta wà nínú ẹ̀yẹ síbi lẹ́yìn tí ló lọ kánrin ẹ̀ ó lo tiẹ̀ ń bẹ̀ ó kù ní àwọn ajọ́ wọn àná ẹni ó lo 140, ẹni ó lo 150. Òde ìsìn a lè lo 150 wá nǹkan kan mọ́, a pé 100 mọ́, 100 ò sínú wa yìí. Ele 100 ò sínú wa yìí. Èyí ṣe gbogbo tọ́lọ̀ ń kódà ayé ní tá a fi kú kíákíá ni.
Allah.
Ẹlòmíì tó ń tanná wá kú báyìí, ikú sápamọ́ fún yín sì ń tanná wá. Ipe mo lè wọ́ kú wa ọlọ́run níyàwó bíi márùn yín sì ń dọ́dọ̀ àwọn márùn ún ò ní pẹ́ kú láyé. Bóò ti ń sẹ́ ọ̀ ń gbẹ́ sàárè ni.
فإن الدنيا ليست بدار الإقامة.
Ọlọ́yẹ ẹni tí wàá jọrẹ rẹ nù sàárè.
العمل الصالح.
Ẹni tí wàá jọrẹ rẹ nù sàárè, ẹ̀yin ọmọdé àti alágbàlá ẹ̀ ń bọ gbogbo àwọn yòókù lọ. Ẹ jẹ́ ṣàdúrà fa èmi ẹ fẹ́ kí n máa ṣe wá sí káwọn ọmọ olùkọ́ mọ̀ndé báyìí. Ẹ jẹ́ ṣàdúrà. Ọlọ́run kọ́ wọlé anabi Muhammad.
Sallallahu alayhi wa sallam.
Ọlọ́run bá kẹ́lẹ́ àti alágbàlá.
Àmín.
Inú tí ọ̀dà ni kí ẹ máa ṣe wá sí káwọn ọmọ olóko mọ̀ndé lọ báyìí, àrífín ni. Àwọn tá a ti lọrin báyìí, ẹ rí pé nǹkan ṣe yín. Ìlọrin la ti ń bọ̀ ní. Ẹ ń bá sí àwọn afáàjẹ ni. Ká ṣe tán ká ṣe wá síbi òkú kẹ́yìn wá mú ẹ̀yìn yúgọ̀tì. Wọ́n kò gbé dání àtọ́gídí kan bẹ́ẹ̀ nú.
ومن كان سبيل الموت.
Kí ló wí?
ومن كان سبيل الموت.
Wọ́n máa ń kára sẹ́bi lúhùlì máa ó àbẹ́ olówí bẹ́ẹ̀.
ومن كان سبيل الموت.
Sórí pé àìmọ̀ òun nílò ni ò jẹ́ ká fẹ́ gbọ́n tí wí.
أكرمك الله.
Ẹ̀dá bá ṣe pé ikú ìlójú ọ̀nà rẹ̀ tó ti mọ̀ pé ikú lójú ọ̀nà mi one day ìwọ̀ bẹ̀.
كيف يفرح بالدنيا.
Kí ló dé tó wá yọ̀ lára ayé?
كيف يفرح بالدنيا.
Kí ló dé tó ń gẹ̀bìlà nínú ayé?
كيف يفرح بالدنيا.
Kí ló dé tó ń rìn àríyàn lérí ayé rí?
كيف يفرح بالدنيا.
Ayé ọ̀bánisọ̀rẹ́ ẹ̀ dalẹ̀ àfikọ́ bàtẹ̀ dájẹ́.
كيف يفرح بالدنيا.
Ayé a máa tiẹ̀ dá àbí tó bá tì í kótókótó padà.
كيف يفرح بالدنيا.
Òun lọ́dà wọn sọ pé àṣé ìyá dúníyà.
هي الدنيا تقول بملء فيها.
Àmọ́ ọlọ́mọ kí ó tọ́ pọ̀ ẹ̀.
حصاري حصاري من قدر وفتك.
Fàlà yẹgirúrí kàmí ní tìsáàmù fákàlẹ̀ mùdíkù wàlẹ̀ fìlú múbùkì.
فلا يغررك من ابتسام.
Ẹ wo báyé tí ń kìlọ̀ ní.
وقولي مضحك والفعل مبكي.
Ìdàgúrẹ́.
أدام الله.
Àṣé ìyá dúníyà ayélémi ayé.
هي الدنيا.
Ẹ̀yin lẹ́mbà wórí ayélémi ayé sí.
هي الدنيا.
Ẹ̀hìn.
تقول بملح فيها.
Bẹ́ẹ̀ni ayé tí ń bá sọra mi dóbìnrin tí ń tẹ̀lé ọ lẹ́yìn à ó sì fura.
حصاري.
Bẹ́ẹ̀ni ayé bí ń bá sọra mi domi tí mo ní ọmọ mú mi à ó sì fura.
حصاري.
Àṣé ìyá dúníyà.
هي الدنيا.
Bẹ́ẹ̀ni ayé bí ń bá sọra mi dẹ́ra tí mo sì fokùn síra mi lọ́rùn tí mo ní ọmọ fàmí nso à ó sì fura.
هي الدنيا.
Àlẹ́ mi ayé mi bá ní ọmọ pàtẹ́wọ́ kémi ayé ọmọ jó ó sì fura.
هي الدنيا.
Èmi ayé mi bá ní ọmọ pèèyàn kan kéèyàn bí 100 ọmọ dáhùn ó sì fura.
هي الدنيا.
Èmi ayé mi bá ní ọ pé ẹ pa kí wọ́n sì mọ̀ pa ó sì fura.
هي الدنيا.
Ẹ̀hìn.
تقول بملح فيها.
Ìtakùrẹ́ ẹlòmíràn ni ẹjọ́ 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 ayé la máa ṣe ká tó ṣọ̀run ọ jẹ iribú yà lọ́rùn ọ̀hún náà bàbá débẹ̀.
Na'am.
So ti sáyé tán náà, ṣé bó ti sáyé tán? Ẹ̀hẹ́n.
Ó sì kan yòókù. Ọ̀jẹ̀ wọ́n kìlọ̀ bàbá jẹ̀ fúnfún ọgbọ́. 2 plus 2 is equal to 9, kìíní kan 4 W 3. Ọ̀tá ta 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 wọ́n kìlọ̀ fún ọgbọ́ àbí ẹlẹ́yà tọ́lọ́mù tó bá ní nàmà làmúrú wálé máa yẹ ṣirú wálé ansáàbù wálé asiláàmù ríjì sunmi ní amálẹ̀ ìṣẹ̀yìtánì fájítàní bú ẹ wọ́rọ̀ ẹ má súnmọ́ lọ́lọ́run wí fájítàní bú ẹ jìnnà sí. Beware of tẹ́tẹ́, ẹ jìnnà sí. Bàbá ka yẹ àwọn tí ń ta ń bí adúlọ yìí mi ti ń sọ yìí inú ọmọ ọ̀run eléyìí ibú mi nù yín ni. Báwa báyìí ti sọ̀rọ̀ tá àwa máa ká lé à ń lọ ni à ń lọ nu tọ̀rọ̀tọ̀rọ̀ tá a sọ à ń lọ kankan ò ní í ṣe torí pé tí ń bẹ lọ́wọ́ yín ń bẹ lọ́wọ́ àwa náà. Bẹ́ẹ̀ yọba jíṣẹ́ Ọlọ́run yín múra ni gbogbo tẹ́lẹ̀ kó kó nǹkó lọ́wọ́ wọ́n yà á lẹ̀ èmi Buhari wọn èmi dángájíá ń bẹ lọ́wọ́ tèmi. Ẹ̀yin ẹsẹ̀ rúbá yín kò gbọ́dọ̀ èmi kọ́ àlọ́ ẹgbẹ́ àti ń lo Èkó bọ̀ ìwà àlọ́ bìkẹ́ kọ́ pé kùbìjẹ́ torí tá a tà fún wọn bẹ lọ́wọ́ wa. Ejò tí wọ́n ń ta àbájẹ́ ìbú ọ̀hún náà nísìnyí lébè ló lọ́kọ́. Èyí tọ́lọ̀ ní ọ̀tá tó jẹ bíi eight kìíní kan thousand ebó obìnrin náà ló fi irun mọ́lẹ̀ tán obìnrin lọ́gbà kò sí bí ẹ̀ tí lè rún yẹn ń lu yìí kọ́dà bó ti pé lára mọ́tò náà ni ẹ̀ ń bá lọ náà nù àwọn máa àlákà náà kan yé. Taragba taragba lórí 1,000 ah Ọlọ́run jẹ́ abímọ tí ó yanjú bí ọkọ̀ tí wọ́n pa ìkalẹ̀ paragon tó wọn ò ṣiṣẹ́ mọ́ wọ́n sì fẹ̀ yẹn lébẹ̀ wọn náà wọ́n sì ń rún ọmọ ẹ̀bẹ̀ wọn náà wọ́n sì ń já tọ́ àwa lọ wáyé rẹ̀ àti ẹ̀yà àdúnyà.
Ìyá dúníà.
Èmi ikú ń bọ̀ wọ́n gba gbogbo ẹ̀ lọ́wọ́ yín èmi ikú wọ́n gbà kẹ́ lọ́wọ́ oníkẹ́ wọ́n fọ́lé adùn wọ́n sọ dídí omi kan. Obìnrin tí gbé bí ọba sọkọ mi lè jẹ wọ́n fọkọ ẹ̀ dá lóró wọ́n fọ ẹ̀ ọ̀pá làtí alágbàdá ìsàmì ń ọ̀pá. Ọ̀rẹ́ tí gbé tí ọba yìí sọ̀rọ̀ mi ni mi ní rí ilé ikọ́ mo sì ṣe kírísà fún ọ̀rẹ́ tí ń jí orí nǹkan jẹ mo sì pa ọ̀rẹ́ náà èmi ikú. Ẹni tí ń bẹ ládùúgbò tí ìyá náà fi jẹ wá ìyá náà jẹ wá òun ní máa lọ sẹ́tù àwọn nípa èmi Ọlọ́run ṣe kírísà fáwọn aládùúgbò mọ̀ pa. Ẹni àìtúnṣe bó ṣe pẹ́ńpẹ́ tá a tún lọ bọ́ọ̀ náà pé ṣe gbogbo nǹkan táwọn Aláàjì táwọn ṣe fún àǹkọ ọ̀rọ̀ náà ìlàtúbà wa ni à ẹ fi mi wé Rasaki èmi ò lówó tó Rasaki àjọ máa sùn lókun bẹ́ẹ̀ ni níjọ́ náà lẹ́tọ̀ọ́ wa mọ ìpè ha àṣesífù àṣeyàn ni. Èmi ayé fàlàyé gẹ́gẹ́ mi ní tìsáàmù gbogbo bẹ́ẹ̀ tí ń pọ̀ lẹ́rìn ni tí ń pọ̀ ẹ̀rí ìtìsáàmù ẹ̀rín músẹ́ nù ẹ̀rín músẹ́ ọ̀dọ̀ àwọn olówó lọ́lọ́run fi rú ẹ̀rín wò sí. Àwa bá wọn rìn torí kán bá fún wa lówó bólówó bá ti báyìí àwọn náà wà níta kẹ́ ẹ ṣe sà torí pé bẹ́ẹ̀ kálá wa rìn tiwa báyìí báwo àwa tá a ní kàkà wo lùsì báyìí ẹ̀rín ìwèrè ọ̀dọ́ àwọn ẹni tí ò lówó lọ́wọ́. Àwa bá wọn rìn torí kí wọ́n lè fún wa níta fẹ́ gbà lọ́wọ́ wọn. Fàlàyé gìrúkà mi ní tìsámù ẹ̀rín tèmi ayé bá ń pa ọmú sẹ́ni fàlàyé gìrúkà má jẹ́ ọ̀tàn ọ̀jẹ̀ máa kírun máa kírun kó lè lọ́dọ̀ Ọlọ́run dé sí máa gbà wẹ̀ máa ìgbé gbà náà wọ ọ̀pọ̀ ọmọ Ọlọ́run wọn Ọlọ́run bímọ ni lámúyẹ̀ lídìí wàlámú yúlá wàlámú yẹ kún la òkú fún wa ahad. Orin kan náà bẹ tí ń gbọ́ lọ́wọ́ òbí ma.
يا واحدا في ملكي أنت الأحد.
Àáfàá ni mo pè wọ́ Ọlọ́run ẹnu ọlá rẹ nu gbogbo ẹ ọ̀kan ni ọ́ gbogbo sẹ́tò ń sè.
ولقد علمت بأنك الفرد الصمد.
Ah, ó ní mo sì mọ̀ pé wọ́n Ọlọ́run àrònú kan ni ọ́ àsosì ni ọ́.
لا أنت بمولود ولست بوالد.
Ah, ó ní ìwọ Ọlọ́run ò sínú ẹni wọ́n bí ìwọ náà sì bẹ́ẹ̀ nìkan.
كلا.
Ẹ̀yin tẹ́ wá ń béèrè kégbà náà ẹ̀mí ìdẹ̀pọ̀ ọmọ Ọlọ́run náà gbogbo ẹ̀yin tẹ́ ẹ gba àwẹ̀ tó epo kọ mùsùlùmí ni ẹ wàá lọ jẹun òmí àní òun ò lè gbà á ẹ sunkún ara yín kalẹ̀ kẹ́ tó kú láyé ẹ sunkún ara yín kẹ́ tó kú tó bá yẹ pé mùsùlùmí bá ní ọ wá gbàwẹ̀ Ramadana ó ṣe nǹkan oṣù ọ̀wẹ̀jẹ̀ bímọ ẹlòmíràn wà yìí sí ọ̀sà ẹ wá ń tara yín ẹ sọ lọ́hùn ẹ sọ lọ́hùn dọ́gba àlù tẹ ẹ jẹ tẹ ń bẹ nú ẹ. Ọlọ́run tó láà sí lọ́rùn àyàn kutiba alaykumus siyam kama kutiba ala alladhina min qablikum. Ẹ̀yin nìkan kẹ́kọ̀ọ́ gbàwẹ̀ Musa 40 lọ́gbà punishment ní bá a fi mẹ́wàá yòókù kún fún un.
Wọ́n mùsùlùmí wa bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ọgbà rẹ̀ káfí ọ̀dá nísìn o tiẹ̀ dọ́mọ 40 ọdún ọba yẹ kí gbogbo 40 ọdún rẹ kò sí ìjọ fi gbà wẹ́ nù ẹ̀ ọ̀n pé ńgbà náà ìwọ ọ̀dẹ̀ tẹ lọ́run lọ́mọ pa wọ́n lọ́lọ́run bímọ ni. Jésù èso ọmọ Ọlọ́run, ìránṣẹ́ Ọlọ́run ni. Máa kó tó làwọn ilá máa àmọ́tà níbi ìwọ Ọlọ́run wọn sọ kankan fún wọn o, nítorí ọ̀pá mi láti kí n sọ fún wọn, mo sọ fún wọn, n ò pé mi Ọlọ́run o. Fe kwérì tí wọ́n wájú Ọlọ́run jọ àlùkìyámà nù. Anta qulta linnasi takhizuni wa ummi ilahayni min dunillahi. Ìwọ yìí, ìwọ Jésù, sẹ́wọ̀n lọ sọ fún wọn pé ọmọ Ọlọ́run ni ọ́ lẹ́yìn mi Ọlọ́run. Ah, ah, ìsàlẹ̀ ah, Jésù ké ó ní ah, subhanak, mímọ́ rí Ọlọ́run, ma qultu lahum illa ma amartani bi. N ò sọ kankan fún wọn àfi tó pa mí láṣẹ kí n sọ fún wọn. Kí ni àwájú kírun? Kí ni ojú ọgbà wẹ̀? Àsàlátù ń bẹ, àwọn àfa alásàlátù wọn kékékékéké ó ní èèyàn tí wọ́n rí wọ́n kéke wá là kẹ́ wá seríire njọ́ ńlá àsàlátù gbogbo ọdún ló sì ṣe. Báwọn olóró bá dé, ìwọ wọn ni. Èyí mọ́kàtí tó ń bẹ̀rẹ̀ gbé ọ̀tún báyìí, eléyìí ibú àlàájá eré òkè, ìwọ wọn ni. Adigbẹ́rẹ́ ló bá mi ṣe ee, gbẹ́rẹ́ ló bá mi ṣe. Alájà pẹ̀lú eyín góòlù kà á dáa fún ọ. Pẹ̀lú eyín góòlù. Gẹ́gẹ́ wo lọ́bọ̀ ṣe? Àbọ̀bọ̀ ṣe pàtìpàtì. Àbọ̀ di ọlẹ́gẹ̀.
Allah.
Njẹ́ òsì lọ́hùn. Ikú ni ó tún náà sí kálukú wa. Máa lọ di mọ́wọ́ pé njọ́ kan ọ̀tàn. A máa fasọ ya nítorí rẹ báyìí, ó sì ò ní lè gbìn. A máa di ọ lọ́wọ́, a máa di ọ lẹ́sẹ̀. Gbogbo òhò tó ń pọ́n lẹ́nì, wọ́n tẹ̀ kalẹ̀ báyìí, wọ́n máa fasọ sí ọ la. Wọ́n rí òhò rẹ̀ láti kàn yín. Báwọn kan ti rí njọ́ tó dé, àwọn kan tó rí njọ́ tó bá ń lọ. Bàbá ní okú lé, ẹlòmíà bàjẹ́ sẹ́sípírẹ́sì, wọn á ha wọn. Ẹlòmíà jóná yányá. Ẹ̀rọ àwọn tó sàgbákò àwọn Boko Haram, àwọn 76. Wọn ò pa wọn tán, wọ́n sì rọra, wọ́n sì sọ̀nà sí lọ serious bus. Wọ́n wá dúró, ẹni tí ó bá jáde àwọn retí. Ẹ wo èèyàn tí ń sáré kinu lọ serious bus. Wọ́n kọlu àwọn, wọn ò rí nà mọ́ iná láì sẹ́ran. Njẹ́ àwọn iná ń bẹ láyé wọn kì í táwọn gbà lọ́nu. Nbọ ni wọ́n gbà lọ, nbọ lèmi ọgbà lọ wá sínú. Kálukú ṣiṣẹ́ dáadáa, èyí tí láti ṣe láti ń bá nù sáré. Àwí gàgà mọ́. Àgbà ọmọ olókùn máa bọ̀ níyìn. Ẹ́ wọ́n nílé ní sùúrù lérè, wọ́n nílé ní Mushin. Wọ́n ní bàbá ní kí bàbá wa Latifu Alágbàlá tó kú, wọ́n wá ní ah, káwọn tó kú ọ̀rọ̀ yìí, ẹnu wọn tó kú táwọn fẹ́ fi sinmi, àwọn fẹ́ dá wà ní. Wọ́n ní bàbá tí wọ́n á ń gbèrò pé àwọn ọmọ tinú mọ́sálásí bọ́ sínú ilé ni, àwọn kọ́ mọ́sálásí pé àwọn ń kó nu mọ́sálásí káwọn bọ́ nu ilé àwọn. Bàbá wa lóṣù 6 ní ìtì kú láyé. Ọkùnrin yìí wá túlé, ọwọ́ arí púlánì mọ́sálásí tí bàbá yà kalẹ̀ pé bóun ti kọ́ ni. Gbé fàásọ̀ kankan lọ dáadáa. Àwa ní oṣù 3 péré làwọn fẹ́ fi kọ́. Ṣébí iná lẹ́kọ̀ọ́ sí? Allahu Akbar. Ọlọ́run ó sì kún ọmọkùnrin. Ẹ wo nǹkan torí Ọlọ́run, ẹ wo mọ́sálásí tí bàbá yìí fẹ́ kọ́ sínú ilé pé òun ó máa tinú mọ́sálásí bọ́ọ̀nù ilé ni. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ kọ́ létí òsì mọ́sálásí bẹ̀tẹ̀ jẹ́ mùsùlùmí sí ọ̀yìn. Sí ọ̀yìn. Ẹlòmíì kọ́lé jàǹjàǹ ńgbà wọ̀bẹ̀ kò sí mọ́sálásí. Àmọ́ ọkọ̀ guest house ní tí ó ti mọ ara búṣu àwọn ọmọ ọlọ́mọ olùsí olówó. Wọ́n ní bàbá náà, wọ́n ní Alhaji Abdulateef da púpọ̀, kálukú sà ń jẹ́rìí ni wa. Ee ee bẹ́ẹ̀ ni.
Irú mọ́sálásí tó wà ń Jẹ̀ṣà lọ́dọ̀ àwọn náà, àwọn ò lọ ra lé sí.
La ilaha illallah. Ẹ̀rí báyìí. Òun kọ́ mọ́sálásí ní títọ́ fi dé.
Lọ́dún yìí ní mọ́sálásí náà ti ń kírun ní Jẹ̀ṣà, wọ́n san owó bọ́ọ̀dù oṣù 3 lẹ̀.
Ẹ̀rọ ayé báyìí, owó bọ́ọ̀dù oṣù 3. Kálukú sàn ró ìbá àbàbá yọ wà àlìjánnà, ẹ̀yọ́ ọmọ rẹ̀ ẹ̀ múra títí yín. Owó oṣù 5 níyìn náà.
Ẹ̀yin ọmọ bàbá yín ti rájà náà, ẹ̀yin ní kẹ́ ẹ múra sí ti yín. Alhaji wa Shehu Agarawu ara, Alhaji Shehu Agarawu sẹ́wọ̀n mẹ́rin Sẹ̀fíùnù ara. Allah, ẹ wá lọ jókòó lẹ́yìn wájú la fẹ́ kẹ́ jókòó nìyí. Ó kè ṣe àbúrò bàbá ni wọ́n, àbúrò ìyàwó ni wọ́n ròyìn wọn lẹ ti dáa jù tọ́ Ọlọ́run. Kasi owó. Wọ́n kámẹ́rà àti wá san. Ẹ máa gẹ̀ wọ́n. Ọlọ́run ti yú àfa àṣáájú kó tó wá. Gbogbo ẹ̀yin tá a pètè fún wa lówó, Ọlọ́run jọ dáa fún yín, àmọ́ kówó kan tí mo fẹ́ gbà. Èmi náà ti da tèmi pé Ọlọ́run jẹ́ wọ́n máa lé mi, àmọ́ má jẹ́ wọ́n bá mi láyéláyé.
Àmín.
Mo ti dà níyàn yìí hùn. Àmì ọmọ sáré pé láwájá afẹ́kọ̀ wọlé Ọlọ́run bí wọ́n bá ti ń wí mọ́sà dá sọ́dọ̀ wọn àtàdínà dínà ọmọ wọn.
Àmín.
Bẹ́ẹ̀ ni ó ṣe ìwọ Ọlọ́run.
Àmín.
Èmi ti dà níyàn, kálukọ́ wá dà níyàn abágàní bàbá wa bẹ̀rẹ̀ sí í ké Ọlọ́run kó jẹ́ ọ̀tà.
Àmín.
Torí títà ọwọ́ Ọlọ́run lọ́wọ́ o. Kọ́lọ́n jẹ́ ọ̀tà.
Àmín.
Títà ọwọ́ Ọlọ́run lọ́wọ́ bẹ̀rẹ̀ kó ké mẹ́jẹ̀ẹ̀jọ bàbá tí akéde bíi mẹ́rin ní bá ti rí tí wọn ò bù ọ́ mẹ́rin náà tó Ọlọ́run lọ àké mẹ́jọ ní inú. Ọ̀ya.
أعوذ بالله من الشيطان الرجيم.
Bàbá fẹ́ lọ mọ́kàdá níyàn sí mẹ́jẹ̀ẹ̀jọ wọn gbọ́dọ̀ ké fún ẹ̀kọ́ mọ́ ṣiṣẹ́.
بسم الله الرحمن الرحيم.
Bọ́ọ̀bá fẹ́ ga láyé dàníyàn sí o sì mówó fún un.
بديع السماوات والأرض.
Bọ́ọ̀rọ̀ rẹ bá dàrú dàníyàn sí ntànkè.
وإذا قضى أمرا
Bọ́ọ̀ bá di wẹ́nbílì fáìfù tí wọ́n ń gbé ọtí tèyí ń gbé ọtí lọ́sàn àrùn ọmọlẹ̀tọ̀ ọ̀rẹ́ nìkan dàníyàn.
فإنما يقول له كن فيكون.
Ìtàkùrẹ́ Abasi ní 500 gbogbo tóun tájẹ́tì Ọlọ́run kò fi léwu lọ́wọ́.
Ọlọ́run sì bẹ́ẹ̀.
Ọ̀ya.
قالت ربي أنى يكون لي ولد
Ọlọ́run ilé àfa mi dọwọ́ rẹ má jẹ́ òtú.
ولم يمسسني بشر.
Ilé àfa mi dọwọ́ rẹ Ọlọ́run má jẹ́ ọfọ́.
قال كذلك الله يخلق ما يشاء.
Ẹ̀yin ilẹ̀ ń bà wọ́n rìta wá yìí Ọlọ́run oníjọ́rọ̀ yóò dàrú.
إذا قضى أمرا فإنما يقول له كن فيكون.
Ọlọ́run ó gbàdúrà rẹ.
إن مثل عيسى عند الله كمثل آدم.
Ọlọ́run ó ṣe bẹ́ẹ̀.
خلقه من تراب.
Bẹ́ẹ̀ni.
ثم قال له كن فيكون.
Ìtàkùrẹ́. Mọ wáyé mọ̀ráyé wá. Kí ló jẹ́ ń pé mọ̀ráyé wá? Mo sin ẹni Ọlọ́run, mo ṣe hídímà fàáfàá mi tó fi jáde láyé. Àfáà mi tí wàá sọ fún mi kó tó kú pé máa lọ, wọ́n máa lé ohun òní bá ọmọ lábí.
Allah.
Àfáà mi ò sì ní dọ́dọ̀ ẹnìkan tó fi máa náwó lẹ́yìn kan lọ́ọ́ ṣe wáàsí.
Insha Allah.
Ò ní dọ́dọ̀ ẹnìkan kẹ́ lákàn ẹ̀bùn mi níye báyìí. Tí kọmíṣánná kan máa kékeré ṣé Buhari ẹ bá dé yìí nísìn àbá mi lọ́wọ́ ní ṣe bẹ́ẹ̀ fún ọ. Bẹ́ẹ̀ ló sì rí bí Ìlọrin yìí tó ń wọ̀ níwájú ẹnìkan.
السماوات والأرض بالحق.
Má bà tèmi jẹ́ àti.
ويوم يقول كن فيكون.
Ọtẹ́ ń di rẹ̀ ọtẹ́ lọ́wọ́ rẹ̀ ọlọ́mọdé ọ̀sẹ̀lẹ̀ sí mi.
ما كان لله أن يتخذ من ولد سبحانه.
Ẹ má bà tèmi jẹ́ ọlọ́mọ.
إذا قضى أمرا فإنما يقول له كن فيكون.
Gbogbo tẹ́gbẹ́ bá ṣe dáadáa ọlọ́mọ yọ̀ mí.
إنما قولنا لشيء إذا أردناه أن نقول له كن فيكون.
Ọ̀rọ̀ mi dọ́wọ́ rẹ̀ ọlọ́run. Àfàgàní ibi òde ni gbogbo ẹni ó diwọ́ di sẹ̀sí nínú àwọn ìyàwó wa nínú àwọn ọmọ wa.
هو الذي يحيي ويميت.
Bàbá Buhari Ẹlẹ́mọ̀rọ̀ Ọlọ́run ní dá yín lẹ́nu.
فإذا قضى أمرا فإنما يقول له كن فيكون.
Ọ̀nà títẹ̀ lọ́mọ ọlọ́mọ ká.
Ẹ̀ṣẹ̀ àmín.
Ó kù fatia kan tó wà ké àmọ́ kò tó ké gbogbo ẹ̀yin àfa ọbẹ̀ látọ̀dọ̀ bàbá wa imam bàbá wa Harun Àbí Allahu Akbar wajalili waziran min ali Haruna ahi. Haruna yìí sàn nẹ́bí Ọlọ́run tẹ́tẹ́rẹ́ àná Musa ló tọ́ bẹ́ẹ̀ lọ́hùn.
Alayhi salatu wassalam.
Ọlọ́run Ẹni tí ọ̀jẹ̀ wọn mọ gbọ́n tí n bá ń wí nínú ọmọ ìyá mi náà ni ó ti ṣe fún mi. Ọlọ́run tó Haruna bí mo torí Musa máa ká lòlò ní ẹnìkan gbọ́n tí ń wí bàbá tí wàá ká lòlò pé Ọlọ́run ti fi yé Haruna. Haruna sọ̀n tó wí ni làrúnà náà bá dà nẹ́bí Ọlọ́run. Ẹ̀rí ẹ làáfi pé tí ó da fún ilé wa tí ó kàn wá Ọlọ́run jẹ́ ó da fún tí ó da fáwa náà.
Àmín.
Ẹni tí ó sì dàrú fún tí ó kàn wá má jẹ́ ó dàrú fún má jẹ́ ó dàrú fáwa náà.
Àmín.
Bọ́dọ̀ ti jẹnu Ọlọ́run wọlé Haruna àkọ́kọ́ gbogbo tẹ́yìn náà bá ń ṣe Ọlọ́run lọ́wọ́ sí.
Àmín.
Gbogbo àfa kọ́dà ẹni ọgbọ́gbọ́ àti dé tọ́ wá kọ́dà ẹni ọba nìyàn dáadáa wá kọ́dà ẹni ọba nìyàn kejì wá pé wàhálà ibi tẹ̀gbẹ́ wà yálà gbẹ́ wọlé wòrò tí ó wì Ọlọ́run san yín lẹ́san. Bẹ́ẹ̀ tí ń fẹ́ kórí fún wa Ọlọ́run jẹ́ orí bẹ́ẹ̀ fún yín. Báwa náà ti fẹ́ kórí fún yín Ọlọ́run jẹ́ orí bẹ́ẹ̀ fáwa náà. Fatia.
Alhamdulillahi Rabbil alamin. Arrahmani rahim.
Má bà àdúgbò yìí jẹ́ Ọlọ́run.
Maliki yawmiddin.
Má fọ́ àdúgbò yìí Ọlọ́run.
Iyyaka na'budu wa iyyaka nasta'in.
Má tú àdúgbò yìí Ọlọ́run.
Ihdina siratal mustaqim.
Yáyé ìwọ dáa.
Siratal ladhina an'amta alayhim. Ghayril maghdubi alayhim waladdallin. Àmín.
Bàbá ní bàbá ma.
Allah ṣe bóyá ká mẹ́tọ́ wa. Bàbá rí bàbá ma. Allah ṣe Allah.
mẹ́tọ́ mi. Kí n tọrọ ìkẹ́ ìgẹ̀ fún mi wá sí àgbáyé.
Allah la ilaha illallah. Allah la ilaha illallah. La ilaha illallah. Muhammadu Rasulullah. Allah.
Assalamu alaikum.
Wa rahmatullahi wa barakatuh.
Muhammad Buhari Ibnu Musa làkọ́díjà kùnmílì láwí fún wọn ọlọ́nkójà rí wọn pẹ́ Olúwa dákun àbíọ́ jẹ́ kí wọ́n gúnlẹ̀ dáadáa ọlá nàbí lọ́dọ̀ Ọlọ́run laqad ja'akum rasulun min anfusikum azizun alayhi ma anittum harisun alaykum bil mu'minina ra'ufur rahim fa in tawallaw faqul la ilaha illa huwa alayhi tawakkaltu wa huwa rabbul arshil azim.
Pé wọ́n tiẹ̀ pé yẹ wá ojú òní tì bàbá yìí ojú òní tì àwọn kan ti sọ pé kò ní wá èlò lè gbé orí ẹ̀fọ́ mi lọ lọ́wọ́.
Ẹ̀mí yóò wá Ọlọ́run lágbára Ọlọ́run ẹ̀ nàṣẹ́lẹ̀ ẹ̀ fojú lára etí lára kò ní fọwọ́ lára kò ní fẹsẹ̀ lára kò ní jáde Ọlọ́run ní sí.
Ẹ jókòó bàbá, jókòó lẹ́gbẹ̀ẹ́ yín. Màmá ẹ jókòó. Ok bàbá.
Wájú ìyá. Ó yá ṣe fọ́tò.
Ó yẹ ya Bọ́lájí dáhùn.
Ilé ló máa gbé lọ ta, ilé ló máa gbé dé ta. Ọmọ mi wà bí. Ẹni tó ń ta.